Walakinna àmọ́ bá ti wá wà láyé ọ̀hún.
إذا متنا بعثنا.
Bàbá ti kú bí Miftahu Ọlátúbọ̀sún Abíọ́lá bàbá ń jó ó ti ṣe kú yìí, bàbá ti kú tán bẹ́ẹ̀, bàbá ti dírọ́pù òkú sínú sàárè tá a pẹ̀yìn dà, kí ni ọkàn rí?
بعثنا.
Ẹ̀rí bóyìtìnà wọ́n bá gbé wa ǹde, wọ́n jí òkú ǹde, kí ni ẹ̀wà kan?
ونسأل بعده عن كل شيء.
Ẹ̀rí wọnú sàálù bá dàwọ́ an kulli shay'in, inú mi dùn àwọn àfáàní bẹ̀lẹ́ yìí mi. Wọnú sàálù bá dàwọ́ an kulli shay'in, wọ́n máa bí alẹ́ yìí gbàtẹ́ ti sin wáhùn nípa gbogbo nǹkan tá a gbáyé ṣe. Ìyàwó ńkọ́, ìjọ tọ́jú wọn? Ìyá ńkọ́, ìjọ tọ́jú wọn? Bàbá rẹ̀ ńkọ́, ìjọ tọ́jú wọn? Àwọn ẹbí rẹ̀, ìjọ ràn wọ́n lọ́wọ́? Láyìlá wọ́n máa béèrè lọ́wọ́ òkú, wọ́n ti béèrè gbogbo ẹ̀ lọ́wọ́ Miftah. Òkú ọmọ wa ké, òun náà máa wá sọ̀rọ̀.
قد سئلنا عن كل ما قد فعلنا فرحموا وحشتي وما قد ألاقي.
Ẹ̀rí ẹ̀yin àfa, òkú ọmọ bàbá tí a gbókùnú sàárè bẹ́ẹ̀ ti gbé Miftahu nù sàárè, Miftahu ọmọ wa ké, ẹ̀yin ìyàwó mi darí, mo fẹ́ rí yín kàdísù ilé náà.
قد سئلنا.
Ẹ̀yin ọmọ mi darí, èmi bàbá ń jó, mo fẹ́ rí yín.
قد سئلنا.
Ẹ̀yin ìyàwó mi darí, mo fẹ́ bá yín ní gbólóhùn.
قد سئلنا.
Ẹ̀yin ẹbí mi darí, ọ̀rọ̀ ń bẹ.
قد سئلنا.
Ẹ̀yin ọ̀rẹ́ mi darí, ọ̀rọ̀ wà.
قد سئلنا.
Òkú ọmọ bá wa sọ̀rọ̀ àmọ́ ní gbọ́mọ́ anikarisu ilina, wọ́n ti ń bì mí léèrè.
عن كل ما قد فعلنا.
Wọ́n ti ń bí mi nípa gbogbo ohun tí mo gbélé ayé mi ṣe. Ìrìn tí mo rìn, wọ́n ti ń béèrè. Ọ̀rọ̀ tí mo sọ, wọ́n ti ń béèrè. Ìwà tí mo wù, wọ́n ti ń béèrè. Ọ̀rọ̀ tí mo dá sí, wọ́n ti ń béèrè. N ò ṣe déédéé láàrin àwọn ìyàwó mi, wọ́n ti ń béèrè. Mo fẹ́ràn ọ̀kan jù kan lọ láàrin àwọn ìyàwó mi, wọ́n ti ń béèrè. Owó tó yẹ náà lé òde ni mo ná sí, wọ́n ti ń béèrè. La ilaha illallah, wọ́n ti béèrè gbogbo ẹ̀ lọ́wọ́.
قد سئلنا عن كل ما قد فعلنا فرحموا وحشتي وما قد ألاقي.
Òkú ọmọ agbé ẹlẹ́kùn o, ẹ̀yin ẹbí mi, ọ̀dọ̀ wọ̀nyí o, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ tí ń bá ń bẹ̀rẹ̀ wọ̀ mi ọba yẹn gbé o. Gbogbo tó bá jẹ́ tèmi ẹni tí ń bẹ̀rẹ̀ mi ẹlẹ́kọ̀ọ́ bá ń dá padà fún ọ o. Ẹ̀dẹ́kun Miftahu ti wí bẹ́ẹ̀, ẹ̀yin lé ẹ̀ lè gbọ́ ẹ̀rí bá a ti kọ́ tiẹ̀ ni. Òun ní ọjọ́ ń sọ fún yín pé kádàrá Ọlọ́run wá ń bà mí lẹ́rù. Bóun tiwa, bóun tèmi, bóun tiẹ̀. Á kú lé ní àbá kú ta. Òru láàkú ni àbá sàálẹ̀, alẹ́ láàkú ni àbídájí, ìdájí láàkú ni àbọ̀sán gangan. Kálukó mú wá sí ìlọrí pé wọ́n ìjì Buhari Musa sí ni. Pé ń gbò ní tiwa rí, àsìkò wo ni tiwa rí, ìgbóló fi tiwa sí, ikú gbóná ni àbíkú rọrùn, torí gbogbo ẹ̀ Ọlọ́run ti tò kalẹ̀, ẹni tí ó kúkú rọrùn.
Ìjọ gbà kó oníkúkú ọ̀tọ̀ lẹ́ni wọ́n fẹ́ nà lóńdè òun ní ọ̀bá. Wọ́n mọ̀ pé ẹtí tù kínní yìí náà, kí ló dé, ìjà òye wá. Òun ló ń dé ọba, kò sí lẹ́rọ̀ ńlọnu náà jẹ́ àpàdé dáadáa, ó kùnù. Tí ẹ bá nu bá a ti kọ́ tí ẹ dé bá nu. Àbániwá lọ́mọ o kàmá adahaka daharu.
كما أضحك الدهر كذاك الدهر يبكيك.
Ìwọ táyé bá yẹ tó ọba fura, ìwọ tí bàbá yẹ tó ọba fura, ọmọ ilẹ̀ ń lọ ọ̀ ń lọ ayé màkó wọn lọ tó ọba fura. Kàmá adíyàgà dàrú gẹ́gẹ́ bí gbà tí ń pa ọ́ lẹ́rìn ni, bí gbà tí ń pa ọ́ lẹ́rìn ni, bẹ́ẹ̀ náà ni
كذاك الدهر يبكيك.
Bí gbà tí pa ọ́ lẹ́rìn tó fura ni, bẹ́ẹ̀ náà ni ó sì pa ọ́ lẹ́kún. Ẹ dákun, ọ̀pá ọ́ lẹ́kún ní olè mufta òní tàbí ọ̀pá ọ́ lẹ́kún, ọ̀pá ọ́ lẹ́kún. Bí ó ti pa ẹnì kọ̀ọ̀kan lẹ́kún nínú lọ́wọ́ ya kọ̀wá dájọ́.
رب الدنيا تواتيك أليس.
الموت يأتيك.
Àbùn ọláyé ọbẹ̀ lówó òró ni, ọbẹ̀ lọ́la ọ̀rọ̀ la ni, ọbẹ̀ pàṣẹ àbìsí ọlẹ́nu, ọbẹ̀ kọ́ máa bọ̀ káyé ọmọ pọ̀ ń bọ̀ àṣì ọbẹ̀ abadúnìyà tàwátìkà.
Ọba dúníà tàwátìkà.
Bàbá gbìyànjú kú ni kò yẹ kí wọ́n àwọn babalájẹ́ yé kú. Bàbá gbélé ìtọ́ àwọn ọlọ́run abun ànábì dá nígbà wà abun ànábì ta láti kú fún yẹn o, wọ́n àwọn babalájẹ́ yé láàbù abúlé àwọn alájẹ́ àgbà àmọ̀ búrú àwọn afa àwọn ẹni ọlọ́run báwọn. Tòun ti bẹ́ẹ̀ àbẹ̀nìkan ní kú rárá.
Ọba dúníà tàwátìkà. Alaysa al-mautu ya'tika.
Àbọ̀bá ti wọ̀ sáyé alẹ́ sẹ́lẹ̀ máa tù yá tí ká. Àbọ̀bá yìí kó ká fowó ra kú, Abíọ́lá gbọ́dọ̀ kú. Ẹ fowó ra kú yóò bẹ̀rẹ̀ wípé lọ́rọ̀ gbà. Bí kú bá ní mo fẹ́ gba 500 million, Abíọ́lá sì kọ́ ni mo fọ́ ní 100 million. Yóò tún bọ́ òun gbọ́ bí òun times two rẹ̀, òun gùn òun fún owó ní òun gbà lọ́wọ́ tírélà tó kó kọ́ ọ̀nà máa lọ yé. Tòun ti bẹ́ẹ̀ ó ní mo gbowó mọ̀gbálé mọ̀gbásọ́ mọ̀gbó oúnjẹ ìwọ̀n mọ̀ fẹ́ gbà tí kọ́ọ̀bù kan rèé mú.
La ilaha illallah.
Ó mú tí o gbèrò bí ọparí. Gbogbo àwọn tí wọ́n sì pa gbogbo ẹni tí a bá ṣe eré fún Nàìjíríà ẹ má ṣe gbóngbà tá a ti fún yẹn tí mu tá a fẹ́ bá sà ní àpùjẹ ìka ọ̀tá lẹ̀ o gbogbo ẹni tí ẹ sáfún bẹ́ẹ̀ yúgọ́ ti bẹ́lẹ̀ fún yẹn yín náà mú.
Ọba dúníà tàwátìkà. Alaysa al-mautu ya'tika.
Ikú bọ̀ wá bọ̀ ìwọ́n bá mi bàtàtàn bàtàtàn suddenly unexpected ní kó dè wá bá kálukú ikú dé adéyìí ọlọ́gbà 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 pásítọ̀tù ẹ̀rọ ẹ̀rọ omi ikú ti mú adéyìí ti di akin tó nílùú Ìbàdàn ọlọ́gbà pásítọ̀tù ẹ̀ tí ó fi travel out ń gba pásítọ̀tù tán ń sì ní owó tí wọ́n fún wọn tí gbogbo wọn ti lọ pé sójú ọ̀nà òun bàbá Adédìbú ń kà lọ́wọ́ pé 20,000, 30,000 làwùdà ìlàlà nígbà náà bàbá ń lọ lọ àṣàyàwó ní ètò ìṣe tó ní ó tó ń bá bọ̀ wọ́n ní Adédìbú Adédìbú ẹni tó bá jù mí lọ ó lè sọ ọ́ nínú ibi tó máa lù mí ó lè sọ ọ́ nínú ó lè sọ ọ́ nínú Adédìbú àwọn gẹ́gẹ́ kan bẹ wájú àwọn pé Adédìbú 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 àkọ́ abẹ́lẹ́yìn wa ní ẹni tó bá jù mí lọ ó lè sọ ọ́ nínú wọ́n kàn wá wọn ní táwùsà tó pọ̀ wọ́n kàn bù fún wọn ní. Ń gbé Adédìbú ti lọ àwọn olùmọ̀ rẹ̀ lè lù fún wọn ebi ń pa kísà sí wọn láàánú. Gbogbo ọmọ ló dé ìgbàlẹ́ nínú bẹ̀ láyé kò sólè nísìnyí èké ń kíra lẹ́ bíríìjì ní párrrr wọn pa màsàgbákò Adédìbú mọ̀ kó àmàdára o bàbá ní ra àwọn kalẹ̀ ní owó nìyẹn máa lọ jẹun ẹ̀fíkàlùkù lẹ̀ jẹ́ wọn sun àlàáfíà nígbà Adédìbú ti kú ayé òrò dùn mọ́.
Fama tasna'u bisi dunya sillu limaili yafika.
Wọ́n mọ̀ yá mi kí ẹ fẹ́ fàyè ṣe Miftahu Abiola Ọlátúbọ̀sún bàbá ń jó ó ti ṣe wọn tó lè ṣe ọfà ayé ilẹ̀ fáwọn àtà ṣẹ́kù ó fi gbà á lẹ̀ fáwọn àtà ṣẹ́kù ó fi ẹ̀bà ti ṣe ẹ̀ máa ṣe ó fi ilẹ̀ fẹ́ ìtẹ́ ṣẹ́kù. Àwọn tó parí sí ni wọ́n máa dùn wọ́n ti jíṣẹ́ báwọn tọrọ wọn pé níjẹ́ wọ́n ti parí náà wọ́n ti jẹ́ pé mo tá jẹ́ tiẹ̀ bàjẹ́ kó lè yé Ọlọ́run bàbá ẹ̀gbà kó lè yé ọ̀dà àwọn tó bí bàbá tiẹ̀ bí wọ́n ti yé ìwọ náà ní yé nígbà mọ́tò ọba pa ọ́.
Fama tasna'u bisi dunya sillu limaili yakfika.
Ẹ̀dá bíi tiẹ̀ o sì ní níbọn ẹran gan bẹ́ẹ̀ ọba dájú ẹ̀yà alẹ́ gbé ìbọn kọkọ̀ ojú ẹ̀sán báyìí kó sì yìí kátó wá pé ẹ̀dá ìyàn ọmọlábí bí wọ́n ti bí ọ́ ni wọ́n bí Muftahu bàbá ń jó bí wọ́n ti ṣe súnà tiẹ̀ ni wọ́n ṣe súnà Muftahu bàbá ń jó ìjẹ̀bú òde kan yìí náà ìsìn yẹn jú ẹ̀ kọjọ́ lójú gọ́ọ̀mẹ̀ntì ti pọ̀ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ni njọ́ tí ń ṣe wá sí njọ́ tí ń ṣe wá sí sáúlà ọdọọdún kan njọ́ tó kú èmi náà mo lọ ṣe wá sí àtúwá ṣe ọdọọdún kan èmi náà wọ́n pè mọ́ wá lọ́mọ ní à Ọlọ́run wà ìwọ lọ́wọ́ àgbẹ̀ nísìnyí ó ti dáa Gbogbo àwọn ṣe tí a lè yí àwọn náà wọ́n pa ọ́. Àwọn náà máa pa wọ́n. Àwọn ni wọ́n máa pa wọ́n sẹ́rí túwálè yìí. Ikú ní bẹ lẹ́yìn ìkàtí ọ̀nà. Tọ́lọ̀ ń bá kọ́yàn máa ṣe ni nígbà bá ṣe bí oṣù bíi 4 àbí bíi 6 tó ti níwọ̀n tó kó òkúta ẹwà o mítìnì ẹ̀rọ àwọn ohun òṣè mọ́. Àmọ́ irọ́ owó tó máa rí mbẹ̀ àti ipò nì. Tí wọ́n bá lọ bìkan nígbà tí pẹ́sidẹ̀ntì ń lọ ni. Iná nǹkan ló fẹ́ kó mọ́ náà fi pa wọ́n. Mo ní Ọlọ́run wà yá múra o, àwọn tí wọ́n pa ọ́ náà nù. Ọlọ́run bá gbọ́ àlọ́ àwọn túwálè yìí àná wọ́n pa ọ́. Àwọn túwálè náà wọ́n pa sáwúlà. Túwálè náà tàwọn náà mú. Ìgbà ọdún ọdún kan tá a máa wí nìyẹn mọ́ parí ẹ̀ fún ilẹ̀ kan ìgbà ọdún ọdún kan ìtí ń bẹ́ńkù wa ọ̀dà. Wáá bí èsì o. Mo ti mọ̀ sọ́ba nínú ògbójú mùsùlùmí wa nínú ọjọba àrẹ́bà mi lọ bá pa lórí ọba bá tó ní ọkọ bàbá rẹ̀ ó òun lè kí ọ̀pá nígbà yìí ọlọ́ àmórí ọba òpé yọ máa ní bùkẹ̀rẹ̀ orí ọba dàrú yọ máa ní bùkẹ̀rẹ̀ ó yẹ kó tètè wọlé kó lọ sùn pé yé ó tún díjọ́ kan ló làwọn kìnìún yọ pa mí àmọ́ kò yí ọba òun tó máa ní bùkẹ̀rẹ̀ ráyìí ẹ̀yẹ́ ọyẹ kábíyèsí ìgbà ọdún ọdún kan bàbá tó bí ọba wèrè tó jẹ ṣé bàbá rẹ ló gbárí tí gbọ́dọ̀ máa yọ ìgbà lọ́dọ̀ tiẹ̀ kábíyèsí kábíyèsí wò lọ́gọ́rùn ọdún tó lọ́gọ́rùn ọdún méjì kátó á ké gba ọdún olórí jẹ́ gbarí bẹ́ẹ̀ tàwọn àfáàrí olóǹkà ni wọ́n. Mo dé kó mo ní ẹ̀dá kékeré máa ń pè ní mo ní ẹ̀dá kékeré máa ń pè ní ẹ̀fà lé ọ̀tá dèdè ní ọmọ kọ́dà bí àyà rẹ̀ bẹ́ẹ̀ tó tèmi méjì ó ní à ṣé 20 kan ẹ̀rọ ó olórí ibú ọmọ wọn ò retí ẹ̀ lé ẹ̀fà lé ọ̀tá 66 nípa ọwọ́ ni ṣé 20 kan yẹn Aláàjì ní àyà wọ́n ti gbàgbé àwọn wọ̀nyí sáyé. Ẹlẹ́kùn ọ̀dọ̀ wọ́n yẹ àtàkùn láyé a'udhu billahi minash shaitanir rajim bí tó ti ṣàdúrà ní lọ́wọ́ bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Muftahu ti lọ́ọ́ kàwá mbẹ́.
بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى.
Ọ̀yá ìbò tí wọ́n ránkì. Ilé òtún lọ mọ́kà tó di dé iná lòtú wá máa Kùránì ké omi bí sẹ̀sẹ̀ ń dára púpọ̀ tó kí àyà kú ni.
هو الذي خلقكم من تراب
Ọ̀yá yìí.
ثم من نطفة ثم من علقة ثم من مضغة ثم يخرجكم طفلا ثم لتبلغوا أشدكم
Ẹ máa wo Ọlọ́run. Ó di mẹ́ta. Ó di mẹ́rin. Ó di márùn-ún. Ó di mẹ́fà.
ثم لتكونوا شيوخا ومنكم من يتوفى من قبل ولتبلغوا أجلا مسمى ولعلكم تعقلون.
Ó di méje. Orí ti muftahu. Ó di méjì tó kémi kọjá yà.
هو الذي يحيي ويميت فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àyà kú ó di mẹ́ta tó kémi.
وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا.
Ọ̀yá yìí dágbére. Ikira kitabaka.
اقرأ كتابك.
Bàbá olówó ìkìrà kitabaka.
اقرأ كتابك.
Ọba ìlú ìkìrà kitabaka.
اقرأ كتابك.
Ọ̀dọ̀fin ìlú máa tara rẹ̀ ọ̀dọ̀fin kankan ìkìrà kitabaka.
Wèrè ní òsì kankan ìkìlá kìtà bàgà.
اقرأ كتابك.
Bàbá àdínì ẹ̀sìn wo ló sì? Ó kú òun àwọ̀ ó túbọ̀ òun àwọ̀ ọwọ́ ń kú lọ́tà ọwọ́ ló ṣe ìsìlámù òbí nìkankan ìkìlá kìtà bàgà.
اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا.
Tó kí àyà kú mi.
ما يلفظ من قول
Illa ladayhi rakibun atidun.
إلا لديه رقيب عتيد.
Ọ̀dà àyà kú mi.
وإن عليكم لحافظين.
Ẹ̀ lè bọ́ rárá.
كراما كاتبين
Katibina. Ya'lamuna ma
تفعلون.
Tó kẹ́ mi.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
La ilaha Alladhi khalaqal mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amalan wa huwal azizul ghafur.
الذي خلق الموت
Allahu akbar.
ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Ń bọ̀ ìtakùrọ̀.
أكرمك الله.
Ikú ikú kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Yẹ́kú ìyá alágbájá kú, ikú ìgbà kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àṣẹ ikú òun lẹni tá a rí mọ́ rárá, a sì lè rí mọ́.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Àwọn afọ́fadà wa àwọn dà. Àwọn afọ́fadà dà. Bẹ́ẹ̀ ni bá ń sọ̀tàn ẹ̀rín apamí ní 19 kìíní. Àwa kúrò nílùú kìíní, òun làwa dé kìíní, máa ta rẹ̀ ńbọ̀lẹ̀ ti kú. Ńbọ̀lẹ̀ ti kú. Àwọn afọ́fadà tẹ́ mọ̀tàdà wọ́n ti jẹrà, ilẹ̀ ti jẹun. Sàárè wọn àti tó kẹlòmíì bọ̀bẹ̀. Ẹ̀yẹ́ wa ṣe bí wọ́n ti wọn ò sí mọ́ ni. Wọ́n bẹ́ẹ̀ ẹ̀mí ló kù, ẹ̀mí ni gbogbo bí ti ń sọ̀rọ̀ yìí. Bọ́lá ń bá ti fa ẹ̀mí yọ àgbòlórí yòókù.
Allah.
Ẹ̀mí nílò jìyà. Bọ́lá ìṣe pé èèyàn rẹ̀ ni ẹ̀mí nílò gbádùn. Ìfìtá wo lọ́nu ọlọ́run lẹ́yìn tẹ́sẹ̀ kúnlẹ̀ ẹ máa bẹ̀rù fún ẹ máa bẹ̀rù kú. Kul innal mauta.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
À ń tún tọ́lá ya bẹ̀rẹ̀ àdúrà ni. Mo ti ń wò tí mo ti bẹ̀rẹ̀ wá sí, ó ti lé wákàtí kan.
Bẹ́ẹ̀ni.
A máa fi kárí Kùránì. Ẹ̀yin ẹbí Mifta, ẹ̀yin ọ̀rẹ́ Mifta, ẹ̀yin àfa, bá a ti ń kelẹ̀ yìí ti ń gbọ́n tá à ń wí ń lè ṣe pé sẹ́dẹ̀ mi yín jọ gbé dání ni. Àmọ́ àwọn já ìdíjà kọjú sí ọ̀yọ́ ká tù. Àwọn àbá rẹ̀ rìn. Àlùkùránì àfi ká tù. Ọlọ́ni wà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ah, ẹ dàpọ̀ ẹni sọ̀rọ̀ ẹ hó dáadáa sáà nẹ́bí.
Sallallahu alayhi wa sallam.
Ah, ẹ wo àwọn kírísítẹ́nì. Ibi wọ́n fọlọ́ wọn sí ń bẹ̀ wọ́n ti ń bá pásítọ̀ tí ọmọ nǹkan kan. Ojú kan náà tó dúró sí. Bàbá gbàdúrà àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ kúnlẹ̀ àdúrà. Wọ́n sì gbọ́dọ̀ ń gbọ́dọ̀ rẹ̀ lóòótọ́. Ìgbẹ́ ọlọ́mọ máa wà mọ̀ ní olómi ọdún tuntun yẹ̀rọ ìjọba kálukú ṣàdúrà. Àti wa. Ẹ bá ní ìwé àná ẹlòmíràn wà á rú bígbà tí gbígbà wọn túbọ̀ ọkọ ẹ̀ fún kọ́kọ́ ẹ̀ kú kò ní wí dáadáa. Àwọn bá ní hallelujah, ẹ máa bọ́ hallelujah, àwọn òhò gan. Ọlọ́run sì ń gbàdúrà wọn, wọ́n sì ń lówó. Àwa mùsùlùmí afọ́nufọ́ fún àsìtúngbé ni afọ́nú afọ́fún mùsùlùmí.
Abápá àfa àkàkẹ́ máa kírun fún anú mọ́sálásí. Àwọn mùsùlùmí àyè tó máa kéta rẹ̀. Súrà tó ń kéwù ti gùn jù. Súrà tó ń ké ti gùn jù. Ẹwọ ẹsẹ̀ ẹsẹ̀ mú ẹsẹ̀ ń wá òkúlódé ìmáàmù tó kú òkè tó wáyé. Gbọ̀ngbọ̀ngàn wọ́n bẹ̀rẹ̀ ni mùsùlùmí náà ni. Bàbá náà dáwó fún ìmáàmù wa kan, ẹ̀dá kan jẹ́ ká bẹ̀rẹ̀ oúnjẹ jímọ̀jímọ̀ tó lọ́ba bùkà lókùtà bá parí àṣàlátù. Ó yẹ kí ìmáàmù wa náà ra mọ́tò kọ́dà bó ṣe sálẹ́ẹ̀tì. Ẹnìkan ni ẹ wo ẹ má dá kẹ́kẹ́ kíkálẹ̀ ní mọ́tàlásí o. Ẹ wá wọ́ náà nígbàdúrà kádùúgbò ládùúgbò yẹn lọ bẹ̀rẹ̀ ni o, ìtàtí ọ̀dà ni ẹ máa sọ ẹ lọ bẹ̀rẹ̀ ni o. Bí o bá ṣe pé ọ̀dà lọ́mọdẹ̀gbẹ̀ típà 20 mú ní ìhùn ní kàmọ́ ní ìsìn ẹgbẹ́ lórí ibùta. Ọ̀dà lọ́mọdẹ̀gbẹ̀ ogun típà ló mú ní ìhùn ní kàmọ́ ní ìsìn sọ̀rọ̀ nù. Àníkàrà mọ́tò fún ìmáàmù, àwọn pásítọ̀, àwọn kírísítẹ́nì wọ́n parí sáfíìsì wọn tọ́jú Sunday ìdámẹ́wàá. Ẹ̀rí ìkìrájù tó ṣe inú mọ̀lẹ́mọ́lì tí ń bẹ nínú tíra àti wàtá ké kírísítẹ́nì ní wọ́n lò, mùsùlùmí lò mọ́. Ìkìrájù tó ṣe mímú ìpín kan jáde mímọ̀lẹ́mọ́lì nínú owó yín fáwọn àtàníbí lílì fuqara'i wal masakin. Àwọn kírísítẹ́nì ní wọ́n ń ṣe ẹlòmíì fún 20,000 wọ́n kàn jùlọ kò ní pariwo. Àwọn tiwa 2,000 five ló mú wa yóò máa bọ̀ nígbà tó kún lóko ogun ayọ̀.
Muazinu gbàtọ̀sẹ̀ yìí.
Tọ́wọ́n ló ti wá gbé.
Ẹjọ́ bàbá wa sọmọrí àdì wọ́n ètò mú 2,000.
Orí ẹ̀yìn làdá ń tẹ́ ẹ̀ máa sọ àwọn orí yìí fọ́, orí yìí olórí àpò 12.5 tẹ́ ń kílò sí kí bìtì táà kírísítẹ́nì tí wọ́n mú one point something billion tí ń jù sínú apẹ̀rẹ̀ wọn tí ò ní wọ́n ìjẹ́ tó máa lọ jòkó tiẹ̀ kò sì ní pariwo. Ẹlòmíràn yàn mọ́kà ní mọ́tàlásí wọ́n tún á àná sí dàdá nínú.
Sálù ala nabiyil karim. Inú wa dùn púpọ̀, ó tún lè kàn lẹ́nu.
Dàdá nínú rẹ̀.
Ṣífù wa.
Kọ́dà bí ọ̀gá mọ́sálásí wá kírun rí kọ̀tà wọn la.
Ṣífù wa ẹni tọ́lọ̀ ń gbà fún.
Ẹni ọlọ́run kọ̀ fún wọn yìí tó wá wá lẹ́nu ọlọ́run gbà fún tó yẹ kó bẹ́ni ọlọ́run ti bá tiẹ̀ jẹ́. Wọ́n ti tún ṣe wọ́n ti máa ń ṣe o. Wọ́n ní imam
Èmi gan muazzin
àti ẹ̀pẹ̀ wọn àbínú ìkẹ́kì kan bẹ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bá yíyá wèrè lẹ́kọ̀ọ́ yóò sì rẹ́gbẹ́. Èkó la ilaha illallah. Bẹ́ẹ̀ yẹn bá gbá yẹn dé sáyé lẹ́kọ̀ọ́ tọ́ba dájọ́ lẹ̀ yóò sì níjọ. Ó rí jẹ́ ọ̀ tó rọ́mọ wèrè kẹ́tọ́ ló fi àyè gbà. Wọ́n sọ bẹ́ẹ̀ pé mọ́ mi gan ni òjẹ́ mi náà lọ́nà ọ̀rọ̀ màá ṣí fún yàrá yẹn ti máa lélẹ̀ ńlọ ọgbà tiẹ̀ náà létí nù. Èkó ló pé sí. Màá sì ní wáyà wèrè nítorí wọ́n rán wọn Mọ́kà. Àbí tá bá pariwo tó gba àdúgbò ọgbọ́ ibi tẹ́lẹ̀ mi ti rán yẹn bí 40 tẹ́nìkan ọ̀gbọ́. Ó kà kó lọ fọ́ ní bàárà àwọn tálíkọ̀ ọlọ́run 40 ńgbà owó nù ábànà. Ìsìn lọ́ntì ẹ̀. Ìwà ara yẹ kó gbogbo ayé ní ọgbọ́. Ẹ̀wúrú ẹni sí olú ọmọ èèyàn bíi 50 lọ́dọọdún bíi tí náà wọn wá. Òun lọ́rọ̀ àtàkùn ètò mi ní ẹlọ́dún yìí. Bá a ti wà ń gbàgbà mọ́ ní èmi òfowó rẹ̀. Jẹ́ta kúrò lọ mọ́ta ó ní yóò sì lọ ọ parí. Kò sí ní parí ọ̀tá ńlọ tí ọ̀run ńlọnu ọ̀dá síyàn ń bá tiẹ̀ lọ́nu kò kọ̀ wọ ẹ̀yìn mọ́kọ̀ wákẹ́ wákẹ́ ṣe é náà. Ó tiẹ̀ ti ṣe jọ́ ìtàn ti lọ́jẹ́ kò sí ń jẹ́ ọmọ bóun ni ẹ̀sẹ̀ ìyá àgbọ̀ ńlọ wọn ti sílẹ̀kùn mọ́tò kalẹ̀ òun náà ìjọba kan lòun náà tún lò ìjọba kan ló ń tiẹ̀. Òun fẹ́ràn àwọn àfa àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ga tẹ́ ẹ fẹ́ràn àwọn àfa ẹ máa bẹ́ẹ̀ tí wọ́n lẹ̀ sí yí o.
Allah.
Bẹ́ẹ̀ yẹn ti jábọ́ bí olùbọ́.
Insha Allah.
Ẹ gbọ́dọ̀ fẹ́ràn àfa. Nǹkan mẹ́ta ń bẹ dandan ni ẹ gbọ́dọ̀ fẹ́ràn wọn. Àfa ń bẹ nínú wọn. Ẹ̀yin tẹ́ bá bàbàrà kú irú kúta pa mọ́fíàwù ẹ̀yin tẹ́ bá bàbà rẹ̀ àwọn tẹ́ ẹ̀rí mọ́ nílé yín ẹ̀yin tẹ́ bá bàbà rẹ̀ ẹ̀yin tẹ́ fi tẹ́ ṣàgbà tẹ́ ẹ̀rí mọ́ tẹ́ bá bàbà rẹ̀ ẹ̀yin tẹ́ ẹjọ́ dáyé tẹ́ ẹ̀rí mọ́ tẹ́ bá mísì ẹ̀ tẹ́ ní fílìsì ẹ̀ Al-Qur'ani wà ní kí n sọ fún yín. Kú nẹ́bí wàá wí fún wọn báyìí.
Innal mawta
Dájúdájú ikú èyí tó ṣe pé
alladhi tafirruna minhu
tẹ̀ ń sá fún olówó wàá sá fún kú ọlọ́lá wàá sá.
Funfun gbogbo làgò mọ́lẹ̀ owó nìkó pàṣẹ súrà ti fún mi. Ó bá dé kò ní lè kò ní lè làgò mọ́ mọ́ mọ́lẹ̀ mọ́. Ọlọ́run orí tán. Ọlọ́run sì bàlùbáríkà tí wọ́n ń gbà wọ́n súnmọ́ àwọn àbá.
Náwó ní dọ́là bí Èkó.
Wọ́n sì máa náwó ẹ̀wọ̀n tẹ̀yẹ̀ wí àpọ́yì tó dàbí Èkó. Àwa àfa àwa wàá ṣàdúrà lákùn Ọlọ́run tí mo ṣàjẹ́ orí ṣe ọlọ́njẹ́ máa lọ rí ọlọ́njẹ́ máa bọ̀ rí. Aláàjì wa tún ṣe bọ́n tí máa ṣe èrè làlájì mú àtà ṣàdúrà tá a fẹ́ yín lọ́rùn yìí o, ó yá 2,000. Èmi ti yọra mi kó mi wá fáwọn ní kọ̀kọ́ wo tó fi lẹ́yìn èló nù 1,500 máa lọ. Ọlọ́run ti gbọ́n tó wí àmọ́ pé kéèké kankan ń sẹ́nu mi lófò. Ẹ̀yìn tí ẹ̀ mọ ìtẹ́ ní náfà wà sí ẹ̀wọ̀ ìtẹ́ ní náfà wà sí ẹ̀wọ̀ ìtẹ́ ní bá nàbí òkútọ́ lọ́wọ́ ọgbà àbọ̀ rẹ̀ ẹ̀wọ̀ ìtẹ́ ní náfà wọn bí wọn bá sì wí tí ó wù tó gbogbo ẹ̀ta tẹ̀ ẹ̀gbọ́n tí ó wù. Àníwò yìí jẹ́ ẹni máa wà ń tàlẹ́ wòye àná Amsterdam láwa ó ọbalẹ̀dẹ́ lọ́wọ́ yẹn bá ọbalẹ̀ ẹ̀dẹ́ ládẹ̀ tó wà ẹ̀kú náwó jẹ ẹ̀ta adé Nàìjíríà nípa àpamọ́ òru mú wo òru mú ẹ̀gbọ́n nǹkan òru mú dìndìnrín ọwọ́ yín ebo òru mú ló wí ẹ̀mọ́ bẹ́ẹ̀ fi yá wèrè tẹ́ lọ náwó òru mú. Àwọn àfọwọ́ kékékéké láàfáà tóbi bá ń pa Buhari Ọlọ́run ìkẹyà tọ́lá tó.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ tọ́lá tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kọlọ́ bá budúra yìí mi, ó ní wá sí àgbáyé àfáà dáadáa.
Ìkẹyà tọ́lá tó pé
àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ tọ́lá tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kọlọ́ bá budúra yìí mi, ó ní wá sí àgbáyé àfáà dáadáa.
Jíjẹ múmu àbá mi ò ní ilé.
Àmín.
Iná ìlò àbá mi ò ní nira.
Àmín.
Sísùn jíjí àbá mi ò ní léwu.
Àmín.
Àlọ́ àbọ̀ àbá mi ò ní nira.
Àmín.
Àlékún kàràmà o kò ní wá sí àgbáyé.
Ìkẹ́ tọ́lá tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ tọ́lá tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kọlọ́ bá budúra yìí mi, ó ní wá sí àgbáyé àfáà dáadáa.
Àfáà Àbúyàní.
Akaramakallah.
Ọlọ́run jẹ́ ọmọ kí wọ́n fẹ́ràn àfáà rẹ̀.
Àmín.
Ọmọ kí wọ́n fẹ́ràn àfáà rẹ̀. Àlùbáríkà bẹ́ẹ̀ bá àfáà bá fẹ́ràn ọmọ kí ó léwu púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ọmọ kí wọ́n bá misbehave kínkínní àpàdà sí bí ó sì dé. Bọ́kà àfáà bá ti dàrú sí báyìí tí ẹ bàjẹ́ ni. Ọmọ kí kò gbọdọ̀ jẹ́ kí àfáà fẹ́ràn òun ni kò fẹ́ràn àfáà. Òun ni kò fẹ́ràn àfáà púpọ̀. Níbi èmi ti ṣe rírí ni. Bá àfáà wa bá kọ́ wa ń kí kọ́ wa ń kí wọ́n bá fẹ́ tu àtọ́ bá fẹ́ Olúwa sí àgbà wọ́n bá fẹ́ tu wọ́n bá fẹ́ tu kẹ̀lẹ̀ báyìí ẹ̀ sì rí traces ẹ̀jẹ̀ lára kẹ̀lẹ̀bẹ̀ kí wọ́n ti kọ́ àwọn gan ò jẹun yóò ti sú àwa pé ọ̀gbọ́ sáà ní wọlé kí wọ́n mi lọ báyìí. Ojúmọ́ kan bàbá ìfẹ́ ká mọ gbogbo kí ni tíra yìí ni gbogbo àwọn yòókù ní máa wáyé kì í yí èmi. Ó dúpọ́ kan dé mọ́ kan ìwọ̀n bá wá máa tọ́sẹ̀ kan máa ti gbé wọn lọ lójú ayé inú ọgbọ́n náà bòmí ni ìṣèlú ajé wọn tèmi. Ọ Ọlọ́run àfáàmì Ọlọ́run jẹ́ wọn padà síbí.
Àmín.
Èyí ṣe tá àríwá ń lè kí wọn mọ́ náà Ọlọ́run jẹ́ ọ̀dà fún yín. Àánú yín nínú ọ̀sẹ̀ mi ní ìdí ìwọ̀n wa mọ́. Bẹ́ẹ̀ tí ń kọ́ wa tó tẹ̀ wọ́n tú ní ìmọ̀ tẹ̀ wí. Mo bí alábá tó bí tó fà yẹn ń tán. Èmi lè tó fà yẹn ń tán ní wí ní ọ̀mọ́ ní wí. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Àwa wà lórí à ń jẹun wọ́n wọnú yàrá lọ ní wọ́n ń ṣe tí ń jẹ́ ọmọ báwọn mọ̀ ní wọ́n ní yanu ọ̀tá mo sì yanu ẹ̀bùn yóò gulẹ̀.
Ìkẹ́ tọ́lá tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ tọ́lá tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kọ̀lọ́ bá budúra yìí mi oníwàsí àgbáyé àfáà dáadáa.
Ẹlẹ́kùn ẹ̀yà àfá ọ̀dọ̀ wọn ibẹ̀ bá kájì tú ẹ̀sìn kó geere ẹ̀kọ́ geere ògeere wọn mọ̀ rí yín fi àjìtú èyí tẹ́ bá tó pamọ́. Ẹ̀rí mo sọ fún yín lẹ́ẹ̀kan mo níjọ́ tí n ti ń nájà ìkóbọ̀ ẹgbẹ́ mo ti sọ tẹ̀tẹ̀lẹ̀ níjọ́ tí n ti ń nájà ìkóbọ̀ mo ò bí ìyàdá tó fọwọ́ kàn mí.
Gbogbo ibi tí mo sì ti lọ ṣe wá sí láyé tọ́pọ̀ jù, òru ni mo lọ. Òru lèmi lọ ṣe wá sí lẹ́kọ̀ọ́. Mo ẹ̀sẹ̀ yìí sọ̀sán nígbà wọn gba ń sẹ̀tì lọ́wọ́ àwọn tó bá wá gbọ́ wá sí wa lóru.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí lọ nígbà ó lé jù lẹ́kọ̀ọ́ ní pétì, òru la lọ. A sì kúrò. Ó lójú àfa àtàwọn máa rí fí lẹ́kọ̀ọ́. Àfa àtàwọn bá béèrè ìyàwó ṣe fún tí ọba sì dá, tí ọba dájú ara ẹ̀. Kò sí àdúgbò náà tẹ́tí lè dánwò lẹ́kọ̀ọ́ bá wa. Kò sí olú ẹ̀ níjọ́ta àti lọ ẹnu wọn mú fọ́tò bẹ̀ wá, kí wọ́n mú fídíò bẹ̀ wá. Àtàṣe wá sí ń bẹ̀, kásẹ̀tì wo ni, kí ni táìtì wọn bẹ̀? Wọn ọ̀dọ́ wò ní kò sì ní wáyé. Ẹ má jà pọ́ lọ́wọ́ ò ní jẹ́, kò ní wáyé. Insha Allah. Kò ní wáyé. A ṣe nǹkan bẹ́ẹ̀. Níta bá ṣe ládùúgbò òní. Bàbá fẹ́ wà nìkan náà ọlọ́kọ̀ yóò kọjá gbé báyìí náà yóò tún wá ronú òkú bọ́wọ̀ ọgbọ̀n pé wọ́n tọ́ ọ ni máa lọ. Ní àrà tí wọ́n dà ń bẹ̀ kọ̀ọ̀rà ọ̀sán kò ṣẹlẹ̀ nígbà ń bá ń gbọ́ orúmọ̀sí ni kò ṣẹlẹ̀ nígbà tí ń ṣe wá sí ìbọ̀ láyé ní gbogbo ayé. Kọ́dà ń jọ wọ́n ní àwọn lọ ní táwọn olóṣèlú ní gbogbo àwọn àfáà wọn ò dé wá sí tèmi. Ẹ lọ béèrè ńlọrin nígbà olóṣèlú táwọn olóṣèlú ya wèrè ńlọrin tí wọ́n na gbogbo àfáà tí wọ́n ṣe wá sí wọn ò dé ti Buhari Musa. Èyí tí wọ́n lọ umura, mo tún wá fà àwọn ọmọ yìí pé èmi ń lọ umura lọ́la o, wá sí ń bẹ àtúndà o, àmọ̀ retí ààrẹ nìkan lè ní wọ́n náà fún wá sí mi òun ṣe wá sí mọ́tọ́gbà wọ́n fi pé. Bá a bá ti ṣe gbogbo nǹkan láti bí lò. Inna man ya'rifu qadra al-ilmi man sa'idat aynahu fi tahsilihi. Ẹni lè mọ yìí fatia tó lè mọ yìí mímọ́ òun lẹ́tọ́ lè kókó tó máa àléfù bá a ta sa ọ́ ṣàìsùn erí fọ́fọ́fọ́fọ́ kó tó mọ̀ òun ní ọmọ tí wọ́n ń pè mímọ́. Ẹ̀yàn jókòó bẹ́ẹ̀ kẹ́ mọ́ àwọn kan tó bá gbé àwọn kan tó bá gbé ẹ̀ inna al-Qur'ana kitab Allah ẹ máa ń ṣe kí ni ẹ máa ṣe ń dè ẹ máa gbẹ ní tí ń bẹ́ẹ̀ ń di mọ́tẹ́ bá kàn. Wọ́n kàn pa yín tú ẹni ẹ̀bọ̀n lọ́lọ́ ní a máa ṣe ẹ̀bọ̀n lọ́lọ́ ní a máa ṣe bá tẹ̀sùbá tá ń fà náà ni a sì pé wọ́n wó ògìgì èèyàn sóhun nù sẹ́ni ewúrẹ́ nù ògìgì ẹ̀ máwùlẹ̀ náà òun ògìgì ní ọ̀nà fà yóò sì máa so ọ̀sán ìtí pé máa so ọ̀sán òsì yóò so kú ni ọlọ́run òkè káfọ́ ọmọ ṣe é ẹ̀ẹ̀mọ́tẹ́ńgbè ní yóò máa so ọ̀sán ni àwọn kìí kàn bẹ bíi kókó báyìí gbogbo ara ẹ̀ yóò gbà kalẹ̀ bí ó ti lè kú nù ẹ fi yókù lẹ.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ẹni tá a bá bàdá pa á fi bá pa, ẹni tá a fi bá pa àpépa lójú oorun, ẹni tá a pèpa lójú oorun a sì gbapò oníkúkú, ẹni kò gbapò oníkúkú a sì jókòó lé akú. Bá ti kàn láyé mu.
ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Àfàbùkà ní ìtàkùrẹ́ náà àṣé ikú tẹ̀ ń sá fún yọ pàdé yín. Mùtáwù pàdé tiẹ̀ lẹ́sìn ògbèjì nígbà tí ń jáde lọ́jọ́ náà bọ́bá ipá bá máa kádàrá ní kéwòn kébò tí ń lọ òun ikú ní mọ́ lọ́wọ́ wọ́n dàrí wálé o àmọ́ lọ́run sin wọn àmọ́ kádàrá àṣé ìń jáde lọ o ó tún wọlé dé mo dé o wọ́n sì fìbọn sí ẹ máa wọ lọ́hùn. Tí wọ́n gbá ọmọ bàbá ṣàdúrà ẹ̀yin ẹbí mìtá ẹ lákùnrin máa ṣàdúrà nítorí Ọlọ́run àdúrà ní nǹkan bí kú wọn bá wá pàdé yín tán tá a hó tá a yán tá a sunkún tábẹ́ ti sunkún lẹ́yìn mìtá yìí. Fúnmà
ثم تردون
àwa dá yín padà.
إلى عالم الغيب.
Lọ́dọ̀ Ọlọ́run ọba nìtọ́ mọ̀mọ́ kọ̀kọ̀ ẹni ọ̀pá mìtáwù ọmọ ẹni ọba wọn ṣe mítìnì ẹ̀ pa ọmọ ẹni ojú ìgbà tí ó wọlé ọmọ fúnmà tóra dúnà.
إلى عالم الغيب والشهادة.
Àwa dá yín padà pẹ̀lú Ọlọ́run ọba tó mímọ̀ gbogbo nǹkan tó sì jẹ́rìí tó mọ̀ yín. Kí ẹ máa wá wí.
فينبئكم بما كنتم تعملون.
Yóò máa wá fún àbárí fún yín. Àá gbogbo tẹ wá gbá.
Ṣe yọ máa sọ àṣì yọ máa tó àṣẹ ilẹ̀ wa pa ọkọ̀ wa gbogbo ẹ̀rọ àríjọ́ àríkìámà gbogbo àwọn tá a rí mọ́rin náà ikú ẹ̀ pa wọ́n òun nílò ní báwa bá kéré tá a mọ̀ pé ìbáṣe pa kú láyé.
Àbábá Muhammadu, àbábá Muhammada, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjẹ́ àwa ò bá kan láyé mọ́ rárá. Tàwórẹ́tà tí Musa, Ìnjílà tí Ìsá, Sábúrà tù Dáúdà ó, Kùránì bọ̀sẹ̀lá.
Ẹ̀yin Ìjẹ̀bú Òde ìbáṣepọ̀ kú láyé o.
Bàbá Muhammadu, Bàbá Muhammada, Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjẹ́ àwa ò bá kan láyé.
Ikú ni òjá bá wọn. Ikú ni òjá bá. Ikú ni òjá bá wọn.
Tàwórẹ́tà tí Musa, Ìnjílà tí Ìsá, Sábúrà tù Dáúdà, Al-Qur'ani bọ̀sẹ̀lá.
Àwọn bá kankan máa ń nu gbogbo wọn.
La ilaha illallah.
Ikú ni òjá bá wọn. Ọlọ́run gbogbo èyí tá a ti ń bọ̀ látàárọ̀ láti nǹkan bí wákàtí kààbọ̀ ni ààfin rárá wa létí àwa tá a ṣẹ́kù ni. A ṣàdúrà fún Miftahu nísìn. Tálẹ́ ní àkọ́kọ́ tí kọ́kọ́ pè é. Ẹ dákun, àwọn wo ni Miftahu jẹ lówó? Ẹni tó bá jẹ lówó ẹ láwọn ẹbí ẹ̀ ń wá. Ta ló jẹ Miftahu lówó pé ah ẹ dákun 500,000 rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Iná sì ní àwọn ẹbí Miftahu wọ̀ ọ́. Rántí pé adìẹ ìrànà kì í ṣe wọn àjẹgbé.
La ilaha illallah.
Announcement àwọn ẹbí nù. Kí n tó wá ṣe fìdáwù ní sọmọ fẹ́ gbowó àdúrà. Ta ní kọ́kọ́ pé? Ta ní kọ́kọ́ pé ẹ̀yin jàmá wa àfa? Àwọn kíni? Àwọn àbókí, ẹ dákun, àwọn àbókí dàrí. Èkìlẹ̀ pè wọ́n yìí. Efele. Efele. Àwẹ̀dá. Rotmas. Nǹkan ẹ̀ṣọ́. Gbogbo yín ẹ máa bọ̀ wá, ẹ̀yin tí mo dá kan. Ṣé wọ́n bẹ bẹ́ẹ̀ fún òsín bẹ́ẹ̀? Ẹ máa bọ̀ wá, mo ti dákọ yín, gbogbo ẹ̀yin yòókù tá a dákọ náà ẹ tẹ̀léra yín, ẹ máa bọ̀ wá. Àwọn ṣíàmánu, ok, àwọn ṣíàmánu gáràjì náà nù, gbogbo wọn dà. Dáàdì wa ti ń bọ̀ wọn, ẹ̀dá bá a pè gbogbo wọn wá, gbogbo àwọn tá a pè bá a pè wọn kí wọ́n tẹ̀lé yín. Sábò kíni? Èyí máa ń gbé àbókí yìí dáadáa, ó sì à ń sọ̀n dáadáa. Ọ̀rẹ́ bàbá ń jó nìyí, àwọn tó kú fún ni Ọlọ́run. Gbogbo yín ẹ tẹ̀léra yín. Mo fẹ́ gba owó. Àbókí ní ń bọ̀ lọ́nà ọ̀dọ̀ mi ní àjọwẹ̀wù búlù. Bàbá ṣubú yìí ń kọ́ sáwọn náà bẹ́ẹ̀. Salamu alaikum. Ọlọ́run gbàdúrà yìí. Mo fẹ́ gba owó àdúrà. Tàlájì wa àbókí ni wọ́n fún wa ní 2005. Ẹ̀yin kọ́? Anamashapẹ̀ àwọn tí wọ́n ní èrè ní 2005. Honorable Alao ẹ wá sà ẹ 500 sí kakú mọ̀ pé 2005 lẹ́yìn náà mú wa. Anamashapẹ̀ náà tún ní o ti da 25 àtún nìyí. Baruka ọ̀rẹ́ bàbá lókù bàbá ń jó ok àwọn náà jó ok àwọn náà jó kó wájú bí láti kan ọ̀rẹ́ wọn jọ dáa fún un. Alájì wa Ọlọ́run gbà, Ọlọ́run gbọ́n tẹ́ wí. Yínká ìṣọ́ ni Ọlọ́run ọgbà. Alhaji wa Azeem Olókun, 5,000 naira. Warrior, ah, warrior. Bẹ́ẹ̀ bá sọ̀yàn ń gbó òǹtọ̀ àmọ́ wọn sẹ́ mú ẹ̀. Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀. Lọ́dọ̀ olú ọmọ láti ẹ ṣe àmọ̀nà ẹ ṣe báyìí. Àwẹ̀dá mi ni ó Ọlọ́run jọ dáa fún ọ, ọ̀rọ̀ rẹ ò ní dàrú insha Allah. Àwọn náà mú wa. Alhaji wa Akéwùsọlá ẹwà ìmọ̀ lé ní ẹjọ́ lé 500 ìmọ̀ lé ní gbogbo wọn sì yá ìwọ̀n handsome, Ọlọ́run ló mọ tí wọ́n ń jẹ náà. Olóhùn ọ̀rẹ́ bàbá ń jó. Alhaji Ọláìwọlá Ẹtì látàjà. Ọlọ́run mi ò Ẹtì. Tọ́lá ní ọ̀rẹ́ mi ni mọ́mọ́ dáadáa ní sàdúrà fún Tọ́lá ní tọ́bọ́yà. Tọ́lá ní ọ̀hún dàrí. Ẹ dákun, DPO Ọbalẹ́ndé dà, wọ́n wà bí ẹ bá ń pè DPO Ọbalẹ́ndé. Ń wá DPO Ọbalẹ́ndé. Efele náà tí ì débí kí n tó gba tàwọn tó jòkó yìí, àwọn tí wọ́n kọ́ fẹ́ gbà nù. Ẹ dákun, mo lè fẹ́lẹ̀ wà ọkẹ́ méjì péré tí ń béèrè ẹ̀ nígbà tí béèrè ẹ̀ lẹ́ẹ̀mejì báwọn yìí béèrè ẹ̀ mọ́.
Ẹ̀rọ apá rẹ̀ tí yóò sùn. Bíbí òru. Ẹ̀kú ọ̀rọ̀ fún bíbí o.
Bẹ́ẹ̀ bàbá fẹ́ sun lé lálẹ́ yìí, kọ́ gbárù ọ̀gá yìí létí kò ní í sun lé ẹ̀ lálẹ́ yìí. Ránkàdé sà 5,000 lágbára Ọlọ́run, gbogbo bí ọba lé Ọlọ́run ní jẹ́ lọ́bẹ̀.
Àmín.
Gbogbo tẹ́ ń bá ń ṣe Ọlọ́run fún àlùbáríkà sí.
Àmín.
Ṣé Christian ní Holy Ghost fire, fire your enemy. Ọ parí. Efele tún dà ọkẹ́ kan péré tí wọ́n béèrè efele ó lè ti lọ, ó ti lọ́nu, ó ti lọ́nu. Wọ́n ní kì í sì sọmọ bẹ́ẹ̀, ọlọ́mọdàjọ́ dá fún efele náà.
Àmín.
Ọlá Kùránù Razim, ọlọ́mọdé rẹ̀ efele ó dàrú.
Àmín.
Tó gbogbo ẹ̀yẹ́ obìnrin, àwọn tá a jókòó lórí iṣẹ́ à ntọ́nà bá bukálukú ẹ̀ wá fi ṣe sàrà, ọ̀yẹ́ máa mú sàrà wá, ẹ̀yẹ sàrà rẹ̀ fún kátó kí ọ̀rọ̀ náà omega ń sẹ́. Gbogbo ntọ́nà bá bọ̀ yìí máa mú wa, ẹ̀ ṣe sàrà fún Miftah, Ọlọ́run gbà. Gbogbo ẹni tí ń bẹ lórí ìjòkó ntọ́nà bá fún yín, ẹ máa sọ sílẹ̀, ànídàkọ ẹnìkan mọ́. Wọ́n ní ìmí da òun ló ṣètò bá a ti ṣe jókòó yìí, bá a ti ṣe dé yìí, òun ló sanwó ẹ̀, ló ṣe gbogbo ẹ̀. Tọ́lá nínà láti àná àpájà lọ́hùn-ún, ọlọ́mọ sọ̀rọ̀ rẹ látòdì.
Àmín.
Ọlọ́mọ da ọ̀rọ̀ rẹ rú o.
Àmín.
Gbogbo ohun tí Tọ́lá ní bá ń fẹ́ lọ́dọ̀ ọlọ́mọ sàmọ́ bá mi ṣe fún.
Àmín.
Ọlá Kùránù Ràzim.
Àmín.
Má dàgbé sí ayé ẹ̀rú Ọlọ́run àti jẹ́rìí àti mú rẹ̀ ọlọ́mọdé nira. Ọlá Kùránù Ràzim.
Àmín.
Ọlọ́run bo owó láti rí púpọ̀, ẹlòmíì ó sì ọ̀rọ̀ àṣírí púpọ̀ wáyé 20 naira kúrẹ́ ní mú bọ̀ o. Allahu akbar, ọ̀sẹ̀ ìyá yìí Ọlọ́run gbàdúrà rẹ̀. Ọlá Kùránù. Má bàtẹ́kùn bá gbégbá lówó ẹ̀ ní ìtakùrẹ́ má dá àfàyídà Ọlọ́run gbà wà bá.
Kálukọ́ máa mú wa, kálukọ́ máa mú wa. Ẹ̀dá nígbà tí ń wọlé bọ́ ní ẹ̀ ọlọ́run mọ́sà sọmọ mi ibi Buhari ti ń lọ yìí o, ọlọ́run ó sì gbàdúrà rẹ̀, ọlọ́run ó sì bẹ́ẹ̀ tí ó tún ju tèmi lọ insha Allah. Tọ́lání àti gbogbo àwọn jàmáà rẹ̀ tí wọ́n jọ wá láti Èkó àwọn dà. Tọ́lání àti gbogbo àwọn jàmáà rẹ̀ tí wọ́n jọ wá láti Èkó dà. Tọ́lání lọ ṣáájú, gbogbo bá ti jókòó yìí òun ló ṣe, gbogbo bá ti ṣe wà yín àyín, gbogbo bí Buhari ṣe wáyà yìí láti lọ ni òun ló ṣe. Allahu Akbar. Ọ̀rọ̀ wa dọwọ́ rẹ̀ ọlọ́run o. Tọ́lá nínú 10,000 ní o. Allahu Akbar. Tàtún ni ọlọ́run ọgbà. Àwọn tèkó ni. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Ọlọ́run jọ dáa fún yín o insha Allah. Ọlọ́run jọ dáa fún yín o. Ìjọ ti sáwùlà náà fún gbogbo wọn ti ṣe náà ni kò máriwo dání. Allahu Akbar. Gbogbo àti àmì lórí iṣẹ́ ẹ̀rọ kan jẹ́ pé Allahu Akbar. Àádìdì ńlẹ̀ nísìn níta ẹ̀kọ́ wá wá sí gangan ní ẹjọ́ gbogbo owó dìde ńlẹ̀. Bisimilahi mẹ́ta, kul huwa Allahu mẹ́ta, ládàtà àbárí ńlẹ̀. Ọlọ́run bá wa mú lọ bá ẹ̀mí Abdulfatahi Ọlátúbà Muftah Ọlátúbọ̀sún Abíọ́lá Babanjo, ọlọ́run bá wa fi jíṣẹ́ fún un. Bí n bá ń bẹ lọ́wọ́ nira, ọlọ́run bá wa ká nira kó bá wa sọ́ di ìdẹ̀kùn. Tí n bá ń bẹ lọ́wọ́ dẹ̀ra, ọlọ́run bá wa ṣàlékún dẹ̀ra náà. Má balẹ̀ ẹ̀jẹ̀ ọlọ́run àárín àwọn àtọ́lọ́run ọlọ́mọdé ọ̀kan jẹ́ ọdún ni. Ẹ̀dá kò bisimilahi mẹ́ta, kúrò aláwọ̀ mẹ́ta lápapọ̀ yìí wáyé.
Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad, lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àmín.
Ẹ̀dá kan jẹ́ pé àmín lẹ́mẹ̀tẹ́ dáadáa.
Àmín.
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 Àwọn àṣẹ kalimatul musharraf, gbólóhùn tó ga jù tí o sì tó ga tó mọ́lẹ́dọ̀ ọlọ́run òun ni la ilaha illallah. A ṣe mọ́kànlá, Muhammadun rasulillah sallallahu alayhi wa sallam, òun láti ṣe kejìlá rẹ̀. Ọlọ́run wọlé àkókò sí kankan tó ga tó yìí wọn ládàá tá a bá rí bẹ̀ báwa mú lọ bá Muftah.
Àmín.
Ta'lamu annahu
إلا الله لا إله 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 إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
Ẹjá jókòó lẹ̀. Ẹ rí àwa tá a jókòó yìí, ó kù sàárà kan tó ẹsẹ̀ àwa ká nìyí á fi ilẹ̀ yàn yìí. Kí ni sàárà ọ̀hún rí? Ọlọ́run kálukọ́ wàá dà níyàn sí tiẹ̀. Ọlọ́run má fi kútọ́ yáwọ́ pa mí o. Èyí ò wí sínú ẹ̀, ọlọ́run má fi kútọ́ yáwọ́ pa mí, ó fi wí sí nǹkan rẹ̀ ẹ̀ǹdẹ́wálẹ̀ kan náà wìtìwìtì. Ọlọ́run má fi kútọ́ yáwọ́ pa mí, máa wí bọ̀ ọwọ́ aṣọ rẹ̀ sí i. Bọ́ọ̀bá ti fi fẹ́ ní eré ara rẹ̀ fí ní oṣù fi sọ́ọ́lẹ̀. Ọlọ́run má fi kútọ́ yáwọ́ pa mí o, kọjá jẹun ọmọ o. Ẹ máa sọ sí báwọn, má fi kútọ́ yáwọ́ pa mí ọlọ́run. À atẹ́gùn gbé àwọn ẹ̀rọ jáde dáadáa. Má fi kútọ́ yáwọ́ pa mí o, ọlọ́run má fi kútọ́ yáwọ́ pa mí o, má fi kútọ́ yáwọ́ pa mí ọlọ́run o, má fi kútọ́ yáwọ́ pa mí o.
Ọlọ́run o, àtẹ̀mí àtẹ̀mí Ọlọ́run o.